Welcome back. Ẹ yẹ ká dúró 5 minutes káwọn èèyàn fi join wa again. Welcome back. Welcome back. Thank you. Ẹ yẹ ká dúró dáwọn èèyàn díẹ̀ kan fi join wa. Welcome back. Thank you. Thank you. Bí ọdẹ Ọláyínká Abọ́sẹ̀dé yẹn awítán, ó ní kéèké máa jẹ̀yà tí yàrá bá gbé ní sọ́lẹ̀, kékeré kékeré gan á tún máa bounce. Imagine, kékeré gan tún máa bounce. Ṣé gọlọ́tọ̀ kéèké gan ò bá ẹ lẹ́rù ni, àbí ìdúró ẹ̀ ni kò bá yín lẹ́rù? Ẹ̀rù tí ẹ̀ bá ẹ́ láti sọ pé kéèké máa jẹ̀yà. God bless Aláṣàbíjàre. Ẹ ìyẹn ni ìyẹn ṣé yìí tiẹ̀ wẹ́ẹ́. Mo mọ̀ pé gbogbo wọn máa ń bẹ̀rù Àbíkẹ́ ṣá. Ìyẹn àwọn yẹn o tó ń bẹ̀rù ẹ̀ o ní side ẹgbẹ́ tálákà mania. Ṣẹ̀rí side àwọn olówó, kò sẹ́ńtà lè gbé náà wojú ẹ̀, nítorí pé kí ni a ní kúkú sí lọ́wọ́. Owó ń sọ̀rọ̀, money speaking, money talking, we speak in money. Nítorí pé kí ni à ń ṣiṣẹ́ ajé. We can boast with anything. I can proud with Folashade Eloquenza. I can proud with Bukky Jesse. I can proud with Lafunki. Mo lè proud with King Kola. Ìyẹn kéèké. Mo lè proud with Olórí Oko Bambam. Mo lè proud with Mọ̀nàmáyọ̀wá. Mo lè proud with Ọmọ́tọ́lá Balógun. So Ruth Nkechi ọmọ Ìbàdàn 1515. Ẹ̀yẹ máa wo gbogbo àwọn ẹgbẹ́ olówó. I can proud with them nítorí pé kí ni ó ń ṣiṣẹ́. Kò kí ń ṣe pé ẹni tí nǹkan máa dé tó ṣẹ̀ṣẹ̀ máa gbé góòfù wọn. Ọ̀hún lè support ara wọn, àfi kó ṣẹ̀ṣẹ̀ máa ṣí góòfù wọn kó máa wẹ́n tó máa dáwó fáwọn. Ẹ́ tálákà mọ́lẹ̀ yìí ti pọ̀ jù, nítorí pé kí ni ọ̀ ṣiṣẹ́ náà ni. Èyí tó ń ṣiṣẹ́, ìranù ló ń ṣe. Ìyẹn náà sì máa dókókó àárín wọn. Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà kí ìjẹ́ bọ́ lẹ́nu Bukky Jesse, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà kí ìjẹ́ bọ́ lẹ́nu Làfúnkì, bẹ́ẹ̀ ṣe ń competition síbi iléeṣẹ́ wọn. Ah, ṣíà yìí, iṣẹ́ nọ́ọ̀sì yẹn wàá tó fi pìtàn. Ìyẹn máa dókókú ni o. Iṣẹ́ nọ́ọ̀sì yẹn wàá tó fi pìtàn láyé ẹ̀, nítorí nìkan tó gbẹ́kẹ̀lé nìyẹn. Wọ́n ti fìjà ṣe é, àǹtí àgbàyà, àǹtí ògbònú ẹ́. Ṣebí full for 40 náà máa ń wí. This one is full for 50. Full at a 50 is a full forever. Nọ́ọ̀sì màdókókú, òpònú ayírádà nìyí, afọ́fúngbẹ́mu, aláìníròònú, alágara tíà, olòṣì, kò ṣọkùnrin kò ṣobìnrin, aláṣọ charity 419, ó lè gbogbo ẹ̀. Ẹ̀yin nìkan náà lẹ mọ́lẹ̀ mọ́lẹ̀. Ẹ má ṣẹ́wó. Ẹni tó bá ti ń ṣaṣẹ́wó á jalè, á dọ́kọ. Ẹ̀yin nìkan náà ni náà fìjà ṣe. Ẹni ìwọ ṣáà máa jà kiri, ìwọ ẹjọ ẹ bá mi jó sọ̀rọ̀ tí mò ń kọ. Ẹni ìwọ ṣáà máa jà kiri, ìwọ ṣáà máa jà kiri, gbogbo ẹgbẹ́ rẹ̀ ń wọ léèsì, ìwọ ṣáà máa jà kiri. Ẹni oníranù, ẹni ògúndìímú ṣáà máa jà kiri. Aláṣàbí ń kawó, ìwọ ṣáà máa jà kiri. Ẹlín olòṣì àgbàyà ṣáà máa jà kiri. Òpònú, òpònú àgbàyà, àgbàyà aláìní tìjú. Ó tẹ̀lé àwọn ọmọ inú ẹ̀ pé kán wá jà. Èèyàn mélòó ló lè mú? Jẹ́ ká fi ti fọ́ǹbù lẹ̀. Ṣé bí mo ṣe rí, bí mo ṣe rí kákákákáká yìí ni wàá sọ pé ó máa nà mí?
Ellen, ẹ má yẹ ká ẹ jẹ́ ká gbé tọ̀rọ̀ tẹnu lẹ̀, ká sọ pé ká ṣe ìdájọ́ ọwọ́ fúnra wa. Sister Ellen, á ti lọ nà yín jù. Ẹ̀yin ní kílà fún kì í máa bọ̀, ìdájọ́ ọwọ́ ni. Ẹrú tí ẹ̀ bá yín tó bá jókòó lé yín lásán, gbogbo gbogbo fúnú yín máa papọ̀ mọ́ra wọn ni. Ẹ̀yin tó yẹ pé oko ti bá ti yín jẹ́, bí àṣà Kwame á ní yéé jáàjì pa mí. Kwame Kwame bá dẹ̀sà mi wá. Mi ò mọbi tí ìyá mi aláṣàbí ti lọ gbóyún ẹ̀ wá. Ìbá ẹ̀ Kwame, ó ní sister lè máa ní jáàjì. Mo sọ pé ìyá mi aláṣàbí kò kí ń ṣe Gaddafi náà bí yẹn fún. Daddy tèmi náà bí yẹn fún. Mo ní Sister Kwame, ṣe wà ń bẹ̀ ni lẹ́ṣẹ̀ mọ ringtone wèrè, lẹ́ṣẹ̀ mọ̀ pé ringtone ẹ bá dì báyẹn. Kò dẹ̀ kí n ṣètèmi rẹ́rìn yìí o. Sister Kwame, ó máa serious ni o. Oh God, Sister Kwame, ó ti bá dìjú. Ìjọ tí mo kọ́kọ́ gbọ́ ringtone yẹn, mo dẹ̀ yín lẹ̀lẹ̀ pé ẹjọ́, ṣé Sister Kwame wà bẹ́ẹ̀ gbà tó ń ṣe? Ó ló máa ní yéè jáàjì yúù. Sister Eli, ẹ̀rí páyé yín bàjẹ́, kò ní rìpìẹ́rà. Tí sister mi fi mọ ringtone yín, orí yín ti gbálẹ̀. Oh God. Yeah, Sister Kwame ò ní pa mí. Mo ní ẹ máa gbà mí o, ringtone yìí, báwo ló ṣe wá di music? A máa fi ṣe ringtone at the end of the story. Ìgbà yẹn pé ìdókòdó òṣì tẹ̀ ń dó káàkiri ni. Ẹ at age of 55 years, ẹ sì ń ṣòṣì, ẹ sì ń play music yáà jáàjì you imagine. Ẹ ìyẹn nínú ilé olóòórùn tẹ̀ ń gbé yẹn, ó dẹ̀ ìròyìn bí ilé yẹn ṣe dọ̀tí. Ẹ ṣe jàre ẹ̀yin olórí pupa, ẹ̀yin lẹ jẹ́ kí n máa rẹ́rìn ò ká ẹ kúrò. Sister mi Kwame, welcome on board. Ẹ̀yin olórí pupa, ẹ bá yẹ kí n rẹ́rìn. Sister Kwame, mo sọ pé mi ò mọ bí táláṣàbí ti gbóyún yín wá, bóyá bàbá mi náà bí yín fún ni, mi ò mọ̀. Nítorí ringtone ẹni màdókòkù yẹn, ó make sense bàjẹ́. Hey, you jáàjì. Ẹ̀yin olórí pupa yẹn, jẹ́ kí n sọ̀rọ̀ náà, kàn ń pa mí lẹ́rìn ni. Mo ní Sister Kwame ò mà ní pa mí. Ṣé Sister Kwame wà mẹ́gbà tó ń pe jáàjì tó ń ṣe hú? Ó dáa o. Tí o bá kí n ṣe pé bíi tí woman yẹn useless dé, at age of 55 years, ó sì ní ọmọ 6 years lọ́wọ́. Ìyẹn gógó ló yẹ kó mọ̀ pé ò wà responsible. Ó yẹ kí àwọn ọmọ ẹ̀ kó máa fojú pamọ́ tó bá rìn ni, nítorí ìwọ ìyá yìí ò wà responsible. Yìí jọ̀wọ́ ìwọ ibi táláṣàbí bọ́ síta tó ń ṣe rádaràdá bí wọ́n ṣe ń ṣe yìí. Ẹ́ ìjọ wo ni wọ́n rí tí ìyá olórí oko bámbam Jésù tàwọn ọmọ olówó? Ìjọ wo lórí tó bọ́ síta tó wá ń ṣèranù tí wọ́n ń ṣe? Ìwọ náà gbọ́, aláṣàbí á sọ fún ẹ pé òun ò dókó mọ́, bọ́tí ẹ̀yin sì ń lé ẹ̀pọ̀n kiri, ẹ sì ń lé okó kiri ní age of 55 years, tó yẹ kẹ́ ti máa tọ́jú ọmọ ọmọ ẹ, tó yẹ kẹ́ ti máa nọ́ọ̀sì ọmọ ọmọ yín. Olè ò ní tìjú, ó jí 2,000 yá mi, ẹnu ẹ̀ dẹ̀ tún ń yọ̀, ó sì ń ṣòṣì. Tó o bá dá 2,000 yẹn padà, á máa fòrú ẹ̀mí ẹ̀.
Ẹ̀mí àfẹ́ bọ́, wàá gbà, wàá gbà pé kékeré kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Wọ́n tún lẹ́nu, o tún ń bú aláṣàbí ẹ́, kò ṣọkùnrin kò ṣobìnrin, olòṣì, olóhùn bíi olóhùn kíkẹ̀ bí ohun amúgbó. John, torí Ọlọ́run, jọ́ tẹ lọ sí tàtẹ́nìkan wá jà, kí ló wọ̀ tó ń sọ pé sí sẹ́ẹ̀sì? Níbo ló sẹ́ẹ̀sì sí? Ṣé mú ẹ tó rí rúgùdù bí ọṣẹ ìgbéyàwó yẹn náà ló sẹ́ẹ̀sì? Mo dẹ̀ ń wọ̀nù wọ̀, mo wọ̀nù Ẹ̀lìn, Sister Ẹ̀lìn, mo wọ̀nù yín, mo sọ pé má yẹ kí n bu yín, bó tí ẹ tún kọjá àyè yín. Ṣìgìdì yìí fẹ́ tẹ́ ṣá, ó ní kó gbóun lọ sódò kó ń lọ wẹ̀ ẹ́. Ṣìgìdì fẹ́ ṣe rẹ̀ tẹ́, ó ní kó gbóun sómi, ó ń lọ́rọ́ yìí. Mo ń bá yín keep ọ̀rọ̀ yín látijọ́ pé ẹ jẹ́ kí n fi stupid woman yìí lẹ̀, but irọ́ ni. Wèrè tó wà ní ẹ̀jẹ̀ yín yẹn kò lè jẹ́ kẹ́ gbádùn láéláé. Sister Ellen, ṣẹ́rí àti ìdè, àwọn ọmọ owó sì ń bọ̀. Àwọn ò kì í ṣe tálákà máa ní àbí tiyín, nítorí mo wo gbogbo group yín lọ sùà, mo rí pósì ló wà ń bẹ̀. Kẹ̀dẹ̀ máa dá pọ̀, kẹ máa dá máwọ ọmọ owó, àwọn ọmọ olóríire, àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ ewé, ẹ máa dá papọ̀ mọ́ wa. Ẹ ṣe tí yín, káwa ṣe tiwa. Aláṣàbí ò bá yín contest, ẹ wà compatible, àdí àsí ní the same level. Aláṣàbí mi ò bá yín compare 99999. The woman is so big, biggest, bigger. Òun ni Jésù tiwa. Jésù tiwa ó gba yìí káàkiri àgbáyé ni. Tó bá ń gba níyì káyé, Jésù tiwa náà ń pè bẹ́ẹ̀. But ẹgbẹ́ tiyín, ẹgbẹ́ tálákà mania, èpè náà fi ń da yín lọ́lá láàárọ̀, lọ́sàn-án, lóru. Eléyìí òkè á ṣépè fún yín, eléyìí ìsàlẹ̀ á ṣépè fún yín. Ẹ̀yin rò pé òkè ń jà ní, èpè máa ń jà, èpè máa ń jà gidi ni. Ọ̀nà ọmọdé ó búrò kó bojú ẹ̀yìn. Ẹ̀yin rò bíjọ́ yẹn nìwọ́ kò máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ fún ni. Ìjọ yẹn gangan kọ́, ó máa fún ní wrong group. Èpè yìí ó máa jà títí títí títí, ó máa jà dórí ìran yín. Ṣé o mọ̀ pé èpè tó ń jà ya tiẹ̀, ìwọ ọparun, òun náà ló ń jà wọ ọmọ náà? Ẹ Sister Ellen, èpè tó ń jà yín, mo mọ̀ pé kan nínú àwọn ọmọ yín náà máa gbé. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ AJT, ẹ má máa pè wọ́n lọ́mọ ayé mọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tẹ bá fẹ́ pè wọ́n, ẹ máa làjá ọmọ AJT àbọ̀ ọmọ tálákà mania. Orúkọ wọn méjèèjì nìyẹn. Àwa ń tiwa, ọmọ ewé àtọmọ owó, orúkọ wa méjèèjì nìyẹn. Ẹ máa separate ẹ̀ látẹ̀ní lọ. Ẹ má yẹ kó máa kà wá máwọn olórí burúkú. A kì í ṣe ara wọn, a dẹ̀ ní jára wọn lórúkọ Jésù. Mo ṣì wà lórí ọ̀rọ̀ Sister Ellen o. Legacy wo lẹ fẹ́ fi sílẹ̀ fún àwọn ọmọ yín ìgbà tẹ́yìn ìyá gan tẹ́ ti jẹ́ tout? Legacy wo lẹ̀yin fẹ́ filẹ̀ fún àwọn ọmọ yín? Àbí kẹ́ ń fún yín ní orúkọ lórí social media, orúkọ yẹn jẹ́ ó di permanent mọ́ yín lára. Ọmọ òṣì yẹn lẹ́yìn dẹ̀ ń sá kúbẹ́kúbẹ́ sí abẹ́ ẹ́. Àmọ̀pọ̀ wọn yín wá tẹ́lẹ̀ náà ni. Àmọ̀pọ̀ wọn yín wá, èrò bẹ́ẹ̀ lè dá ẹgbẹ́ ọmọ owó rú àtọmọ ewé. Ẹ lè dẹ́gbẹ́ tiwa rú. Ẹgbẹ́ aláyọ̀ lélẹ́yìí, ẹgbẹ́ tó jẹ́ pé tó bá sunkún wá, wàá bẹ̀rìn jáde. Ó ń lọ́dọ̀ tiwa, ẹ̀yin òrọ́dọ̀ tí yín ni. Ẹgbẹ́ tó bá lówó, wàá di tálíkà. Bẹ́ẹ̀ ṣe bó pẹ́yẹ kórí burúkú bá Polodi lọ́jọ́ kìíní àná nìyẹn. Polodi òré èèyàn bóun rajà mọ́, gbogbo ayé sá fún. Àbíkẹ́ tún wá sọ pé kán fi òun ṣe model. Ẹ jẹ́ kí n ja yín sí òfófó yìí náà ni o. Ẹ má ẹjọ́, ẹ má yẹ kábíkẹ́ gbọ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o. Èyí tèmi mú lára Àṣàbí nìyẹn, òfófó yìí náà ni o. Ó lọ ṣe, ó lọ polówó oorun fáwọn èèyàn. Ṣé ń gbọ́ mi? Ó lọ polówó oorun. Àtijọ́ tó ti gbé wig yẹn sórí, kò sẹ́ni tó ra wig yẹn mọ́. Òfófó yìí náà ni. Ẹjọ́, ẹ má jẹ́ kó gbọ́, kó má mọ̀ páwọ̀ ọmọ owó la sọ o.
Àtijọ́ tó ti bá wọn polówó wig, kò sẹ́ni tó ra wig mọ́. Ẹ̀yin ò rí pé ibi tó bá wọ̀, ilé tó bá wọ̀, ilé ọ̀hún máa di ilé ìbànújẹ́ ni. Ilé tó bá wọ̀, ilé ọ̀hún máa di ilé òṣì ni. Ó yẹ kẹ́ rí àpẹẹrẹ lára Polodi. Jẹ́jẹ́ ni Polodi jókòó sórí ibi tó ti ń ṣe chat ẹ̀ ní kílẹ̀ tí ń pè ní chat àbí kílẹ̀ ń pè kó tó wá sórí Facebook. Kí ló fún Àbíkẹ́ ní aṣọ £20 sí báyìí? Òun náà rápálá wo orí Facebook ni. Kí ló rápálá wo orí Facebook sí báyìí? Bí gbogbo àwọn ayé ṣe sá fún nìyẹn. Èyí ọjà kò rí tà mọ́. Gbogbo aṣọ òfófó yìí náà ní ẹjẹ́ tún ṣòfófó mi fún yín. Ní gbogbo aṣọ bá ń tà dín, ló bá di polo aáyán. Lábá níjọ́ náà ló ń ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́, ló ń tẹ̀lé aáyán. Mo ní ẹ máa gbà mí lọ́wọ́ polo ọdún o. Àtijọ́ yẹn báyẹn Polodi ṣe rámálá nìyẹn, táyé ẹ̀ ṣe rámálá nìyẹn, ló di tomorrow tomorrow náà ni. Báyẹn Polodi ṣe bàjẹ́ nìyẹn o. Ẹni tí Àbíkẹ́ tó lọ bá polówó òun, ó ń gbàbíkẹ́ ṣe pè ní polórí búkú ti dòkúta sínú gbá òun. Ó ti dòkúta sínú gbá ẹ̀. Ọmọ yẹn kò ní ajé kankan lára, olókùúta ni. Mo gbé Àbíkẹ́ sí gbogbo ilé tó tó gbogbo ilé yìí kan fi ṣe owó, gbogbo ẹ̀ báyìí ó máa dòkúta ni, gbogbo ẹ̀ máa tán ni, nítorí kò sálùbáríkà lára ẹ̀ náà. Ẹnu ti yọ àlùbáríkà rẹ̀, ó ti yọ dànù. Ẹ wá jẹ́ ká fi ẹsẹ̀ kan ká tún fi yàgẹ̀rẹ̀ dórí Beckham, Gudasi of Beckham, ìyẹn tó ń ṣe ọ̀gá wọn pátápátá. Àsìkò Aláròyé la wà nísìnyí. Àsìkò Aláròyé la wà nísìnyí. Èmi ọmọ ọlọ́mọ láàrin èrò, mo tún ti gbé ti Punch, mo ti gbé sí ẹ̀gbẹ́ kan. Àsìkò Aláròyé òun la wà nísìnyí ní ọ̀dọ̀ Polodi Èṣù Beckham, ìyẹn tó ń ṣe Adémídé Bákàrè, ìyẹn ọ̀gá wọn pátápátá. Ṣe mọ̀ pé ìyẹn ń tiẹ̀, ayé ń bàjà gidi ni, ayé gidi ń bá yẹn jà. Òun ló rán wọn níṣẹ́ dé tòrutòru. Àìmọṣẹ́ kọ ọmọ ogun tiwọn náà ló wá jẹ́ kó torí bomi gbóná. Iṣẹ́ tó gbé wá fọláṣàbí lọ́jọ́ kìíní àná tó rò bóun máa fi kó bá wa, kò mọ̀ pé ìyá mi wá ìsìjò òun lọ, kò mọ̀ pé ìyá mi sọ jíju òun lọ, kò mọ̀ pé ìyá mi sọ jíju òun lọ. Àbíkẹ́ wà torí £20 àbí èló náà fún ó wá torí £20, ó gbaṣẹ́ ọmọ ogun. Àìmọ̀ṣẹ́ kọ ọmọ ogun tó jẹ́ kó tomi gbóná. Mo wá rí i pé devil àárín wọn, ìyẹn olórí oko wọn, Infinity Beckham of Judas. Nísìnyí a rí wọn pé wọ́n ń pe Jésù, wọ́n ń pe Ọlọ́run ní chat tó ṣe ní ìyẹn ní àná àbí ìjẹta. A rí i pé èṣù mà tún ti ń pe Ọlọ́run o. Ọlọ́run ó mà kó àìbínú. Àbí kò kí ń ṣe èṣù tó sọ pé òun máa fò ní aago 1 òru, òun fẹ́ kí everybody, òun fẹ́ lọ yálé là fún kìlà peace, òun fẹ́ yálé Jésù tiwa olórí oko bámbàm. Jésù tiwa mà tún ti arrest èṣù Beckham, ó tún ti ń pe Ọlọ́run. Jésù gbà mí, má wòwà ẹ̀ṣẹ̀ mi. Mo mọ̀ pé Ọlọ́run kan kó àìbínú. Olórí blessable àárín wọn, ó mà pé Jésù, kò mà tí ì pé 5 seconds ló bá tún bẹ̀rẹ̀. Ó ń gbé ọmọ tiwa Alálùbáríkà, ọmọ owó tó ń pè ní Bukky Jesse ló bá ń gbé ṣépè. Mo dẹ̀ jẹ́rìí ẹ̀yin ti tèmi, mo sọ pé kò sẹ́ni tó lè fìyà jẹ àwọn ọmọ ewé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mò ń bá a rí tó ń sọ pé back to sender, back to sender. Ipá wọn náà ní ẹrù tẹ bá lè rù ó ní kẹ́ ẹ dì, ẹrù tẹ bá lè gbé òun ní kẹ́ ẹ dì. Àwa taláṣàbí máa ń pariwo, kò sí ẹni tó nàka kan sí ọmọlàkejì ẹ̀, mẹ́rin tó kù ń kọ́ títí ẹ̀ ni. Nítorí bẹ́ẹ̀ ni ayé Infinity ṣe ń bàjẹ́. Ẹ̀yin tèmi, ẹ má bínú pé ohun yẹn tún ti padà sí, ohun yẹn tún ti padà sọ́dọ̀ Aláròyé. Later a tún máa lọ sọ́dọ̀ Posh, a tún máa posh ara wa, a tún máa tush up. Orí ọ̀rọ̀ Júdásì náà la mà ṣì wá, orí ọ̀rọ̀ Júdásì la ṣì wà. Nítorí bẹ́ẹ̀, ẹni tó bá mọ Judas of Peckham, ìyẹn tó ń pè ní Adémídé Bákàrè, ẹ sọ wọn pé kó di ẹrù tí ó bá lè gbé tọmọtọmọ, nítorí gbogbo ẹrù tó dì kalẹ̀ fún Bukky Jesse ńkọ́, orí ara ẹ̀ ló máa fi rù ú. Judas of Peckham tó ń jẹ́ Infinity Adémídé Bákàrè, àwọn ọmọ owó, àwọn ọmọ ewé, àwa là ń sọ fún ẹ pé kó di ìwọ̀nba ẹrù tó bá lè rù. Èmi ọmọ lámọ láàrin èrò, advice ni mo ní fún ẹ ipe kó di ìwọ̀nba ẹrù tó lè rù. Ṣé o mọ̀ pé tó ń rù látijọ́ yìí, ọrùn ṣì ń wú ẹ́? Infinity, o tún ti ń di ìmíì mọ́, o ò tí ì bọ́ nínú wàhálà yìí tó o wà. Ẹlẹ́dàá Bukky Jesse máa fìyà jẹ ẹ́ pẹ̀lú pángolo tó ń gbé kiri tó ń sọ pọ́n fọ́, wọ́n sì máa pa ẹ́ mọ́nú ṣọ́ọ̀bù. Infinity Adémíkẹ́ Bákàrè, Judas of Peckham, ó ní mo rọra sọ fún ẹ, ọ̀rọ̀ tiẹ̀ kò ní pé à ń làágùn, nítorí ẹni ibi tó ń pọnmọ lọ sílé ìwẹ̀ ni wọ́n ń tiẹ̀. Àmọ́ ẹ́ àdá ẹ mọ̀, Làfúnkì ló ń ṣàánú ayé ẹ látijọ́ yìí. Làfúnkì ló jẹ́ kó bá ọba jókòó, ló jẹ́ kó bá ọba. Ẹ̀wẹ̀ má yẹ kí n rẹ́rìn-ín, ẹ má bá Aláròyé yìí jẹ́ náà. Oh God, mi ní ka comment mọ́, mi ka comment kankan mọ́. Làfúnkì ló jẹ́ kó bá ọba jókòó papọ̀ láyé ẹ látijọ́ tí ìyá àti bàbá ẹ sọ́sọ́sọ́sọ́, bàbá mi ń ta bàtà, ọmọdé ń kọrin fún látijọ́ tó ti bí ẹ sílé ayé. Ọ̀tẹ̀, ìwà alágàgebè òní ẹ̀. Infinity of Judas of Peckham, oníwà panṣágà, alábòsí òní ẹ́. Ìwọ máa ń bínú ni tí èèyàn bá ń ṣe ohun rere láyé. Inú ni bí ni òde kan ta ìmọ̀ wá wù. Tí o bá ń fojoojúmọ́ rábàbà dọ̀bálẹ̀ fún abínú ẹni, kò ní kó má rojú ẹ láì dáa. Ó ní ìwọ Adémídé Bákàrè, sórí party 9999 tí ẹ fẹ́ ṣe, ògo àwọn ẹni ẹlẹ́ni tí ẹ fẹ́ gbà kò ní wúlò fún ẹ. Adémídé, at the end of the story, ó sì máa pokùnso ni. Òkè ọ̀rọ̀ tadémídé Bákàrè kò ní jù báyìí lọ. Ẹ jẹ́ ká tún padà sórí ipe àwa posh, ọmọ alákọ̀wé ni wá. Ọ̀rọ̀ tadémídé kò ní jù báyìí lọ. Ta ló lo picture Adémídé Bákàrè ń bí báyìí? Ok, Sorry, mo ṣẹ̀ṣẹ̀ rí picture yẹn dáadáa. Ok, a ti padà sórí porch. Àwa ti padà sórí porch bíi Fọláṣadé. Fọláṣadé mi Eloquenza, ọmọ tó sexy. Ó sọ fún yín pé ok, ṣé Taláròyé lẹ fẹ́ ni àbí Punch? Tó bá yẹ pé Taláròyé, ẹ sọ pé yes. Tó bá yẹ pé Punch, ẹ sọ pé no. Ẹ jọ, mò ń dúró comment yẹn o. Tó bá yẹ pé Taláròyé lẹ fẹ́, ẹ jẹ́ kí n rí yes. Tó bá yẹ pé ti Punch, ẹ sọ pé no. Mo ń dúró o. Tó bá yẹ pé ẹ fẹ́ kí n lo ohun Punch, no. Tó bá yẹ pé ẹ fẹ́ kí n lo ohun Aláròyé, ẹ sọ pé yes. Èwo lẹ fẹ́ nú ẹ̀? Tí Fọláṣadé la wà ń sìn. Ṣé Taláròyé lẹ fẹ́ ni àbí ti Punch? Talákọ̀wé wà, Taláròyé wà, ohun wo lẹ fẹ́? Ohun wo lẹ fẹ́? Sọ, ẹ jẹ́ kí n rí yes or no. Mo padà sí orí Fọláṣadé mi Eloquenza, màmá ti Kẹ́nikẹ́ni, màmá ti Princess Kenny. Back to Posh. Okay, àwọn èèyàn ní ká back to Posh. Okay, a ti wà ní Posh nsìn. Ṣẹ́rí Fọláṣadé Eloquenza, ọmọ yẹn tó sexy. Ṣé ẹ̀yin ò rí figure eight yẹn kó bá dẹ̀sì ni? Ọmọ yẹn bá dẹ̀sì gan, wàá máa gbọ́ èmi ni mo ní pùnánì. Ẹ̀yin lẹ́ni pùnánì yín, nǹkan tó bá wù yín ní kẹ́ fi pùnánì yín ṣe, ẹ kàn máa lò anyhow ni. Ẹni tó bá wù kó kà, ẹni tó bá kàdé lẹ́nu máa ro. Ẹ gba yẹ̀yìn tèmi, àwa náà ti dé. Alákọ̀wé la wà lọ́tẹ̀ yìí. Ẹ̀yin lẹ́ni pùnánì yín, kò sí nǹkan tó fi ń ṣèyàn, but ẹ kàn make sure pé pùnánì yẹn ó clean, ẹ look sexy pẹ̀lú ẹ̀, ẹ look nice, ẹ wà pa, ẹ wà gorgeous. Ẹ káwọn brother wa kan lọ wò ta kò jọra wọn. Ẹ fún wọn ní spider, ẹ fún wọn ní horse, gbogbo style tí Yàmi Aláṣàbí kọ́ wa, ẹ fi jọkọ yín mọ́lẹ̀. Nítorí pé kí ni, irú àwọn àbíkẹ́yìn náà ni. Nítorí wọ́n sọ pé kò sí nǹkan táwọn yẹn tó lè kì mọ́lẹ̀, gbogbo ejò jíjẹ ni. Ẹ jọ̀ọ́, gbogbo style tó bá yẹ pé múmu ló bá dé, ẹ mú anything dànù. Tó bá yẹ pé tẹlẹ́yìn ló bá dé, ẹ fún wọn ní anything. Ẹ tó bá yẹ pé wájú náà fẹ́ ni, open everything for am. Tó bá yẹ pé tẹ̀yìn náà ni, bó jẹ́ ọ̀sì yìí ni, hang everything ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yẹ kí àwọn àbíkẹ́ yìí kán wọlé tì yín lára, nítorí mo mọ̀ pé ẹ wọ ẹ̀yẹn máa wo orú ìyá máa dókókú yẹn náà. Kò sí nǹkan táwọn ò lè ṣe, nítorí kán lè bá sing yìí náà ni. Tẹ́ bá lè mọ̀ pọ́kọ yín like kẹ́ máa kọrin, yes, ẹ mọ̀ pọ́kọ yín like kẹ́ máa kọrin, ẹ fún ní baba ringtone, ẹ gbé mic kẹ́ fi kọ reggae, kẹ́ fi kọ blue. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ẹ kọ reggae, ẹ kọ blues, ẹ kọ fuji, gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pé lè fi dá lára ní kẹ́ fi dá. Ẹ jẹ́ kó mọ̀ pé ayé kan tún wà. Ẹ̀yin lẹ́ni pùnánì yín, àgbà tó bá wù yín ní kẹ́ fi dá pẹ̀lú ọkọ yín ni. Omi sọ pé kẹ́ lọ wò tá o. Àwọn ọkọ yín, ẹ jọ̀ọ́, ìyá mi Aláṣàbí ní ká máa fún wọn ní horse. Horse wà, spider wà, hang wà, kò sí èyí tí kò sí. Dog style wà. Èyí tó bá mọ̀ páwọn nídìí ń bẹ̀ ni mic wọn, ẹ jẹ́ kó mọ̀ pé ó dáa fún orin wo lẹ̀ lè fi kọ́. Ẹ pa méjèèjì pọ̀, ẹnì kan wọlé sáàrin, ẹ ṣíwóró fún wọn bí àṣà ìyá mi Aláṣàbí. Àdódùn gan wà tẹ́ pé tí wọ́n bá lọ síta gan, ọmọ máa rántí ni. Ọmọtọ́lá ń bolo wà, Ọmọtọ́lá nìkan ló lè ṣe, Ọmọtọ́lá nìkan ni. Òbu ẹni mo yan, òbu ẹni mo dì mú. Abẹ́ gẹ̀ẹ́tì ẹ̀yìn tèmi. Ẹ pé tí kéèké wọ́n bá kọrin fún Olúṣọlá, Olúṣọlá màmá ni à kéèké nìkan ni, kò sẹ́lòmíì mọ́. Ẹ̀yin ò rí, ẹ̀yin ò nílà fún kí ni ó ní láṣẹ kí ni ṣe everything, kọ music, kọ reggae.
Fọláṣadé mi náà dẹ̀ sọ fún yín, punani yín, it must be dough. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn brother yẹn wọlé sí punani kan jẹ́ everything, kan rí i pé ah, punani eléyìí ó clean dákú. Ẹ jẹ́ kán la everything sábà ní o. Ẹ jẹ́ kán la everything, ẹ jẹ́ kán gbórí síbẹ̀, kán clean everything fún yín. Abẹ́ ẹ̀ get. Ẹ jẹ́ kí inú yín dùn, ẹ ṣe nǹkan tó máa jẹ́ kí inú yín dùn. Àbí kí ò náyọ̀, ẹ má yẹ kó ba ayọ̀ èèyàn ọmọ ewé jẹ́, èèyàn ọmọ owó. Ẹ má yẹ kó fún yín látàtà, ẹ má yẹ kó fún yín lápá kò wọ́ tiẹ̀. Yes, my sister, kò wọ́ tiẹ̀. Lálá ni ẹ lá anything. Ẹ jẹ́ káwọn brother yín, àwọn brother ẹ jẹ́ kó bá yín clean everything, kán làlákùlà, kán clean everything. Ẹ ṣí gbogbo ẹ lẹ̀, kán máa rí pupa yẹn pé wàá o, ọmọ ló sẹ́sì báyìí. Tí daddy bá wà nílé, ẹ wọ short knicker, ẹ wọ bọ́ǹfò, ẹ wẹ̀, kẹ́ fi rólọ̀ sí gbogbo abíyá yín, kẹ́ open punani, kátẹ́gùn máa wọ bẹ̀. Ó dọ̀tí punani yẹn gángan máa mú jáde, wọ́n máa wò pé à ajé rèé o. Ẹ jẹ́ kán lá everything fún wọn lọ́la lá ọ̀la láti second. Ẹ jẹ́ kán lá everything, kán gbórí wọ bẹ̀. After yẹn ń kọ́, ẹ̀yin náà kí máìkì mọ́lẹ̀, ẹ kọrin, ẹ kò bẹ́sẹ̀rẹ̀, ẹ kọ Alájí Àgbà, ẹ kọ Pàṣọ, ẹ kọrí ẹ Ayéfẹ́lẹ́, ẹ kọ anything. Tẹ bá kọ anything tán, torí daddy dàrú lé, ẹ open punani, ẹ fún wọn ní spider, ẹ fún wọn ní horse, anything, anything notable ẹ fún wọn. Ẹ jẹ́ kán jẹun ayọ̀ kan. À ẹ mọ̀ pé inú dúdú ló máa ń mórí yànà. Tó bá jẹun ayọ̀ tó ń lá gbogbo plate yẹn, tó ń lá gbogbo ẹ̀, tó ń pé plate yẹn sẹ́sì, ẹ hàn gé ẹsẹ̀ kan síbì kan, ètò òwe ìkejì sápá kan. Ẹ open everything pé ẹ wò ó, wàá fẹ́ kú lálẹ́ yìí, wàá fẹ́ dákú lálẹ́ yìí. Ẹ jẹ́ kí daddy gan mọ̀ pé ẹ sì posh. Báwo ló ṣe fẹ́ wá lọ wá tálántolo? Báwo ló ṣe fẹ́ rántí màá dókó kú? Kò jọra wọn. Ẹ̀yin gbọ́, make everything, ẹ ṣe everything. Ẹ mọ̀ pé àwọn ìyàwó kan, àwọn ìyàwó ilé kan máa ń wà tó máa ń sọ pé ẹ ọkọ mi máa wò bá ṣẹ́wó ni mí. Ẹ jọ̀ọ́ o, àwọn àbíkẹ́ wà ń ta o, àwọn ń dó nonsense, àwọn ń dó yàtì, ajá làwọn, kò sẹ́ni tán lè gbé lọ bá o. Ẹ make sure pé daddy dé, bó jẹ́ kitchen lẹ́ka wọn mọ́ ni ń ni, bó jẹ́ toilet ni, ẹ rún wọn pamọ́ bẹ̀. Ẹ má ti jẹ́ kó bọ́ṣọ gan, ẹ kàn sọ fún wọn, "Daddy, ah, mo ti set table náà, mo ti bá yín set table, ẹ wá lọ wẹ̀." Ilé ìwẹ̀ lásán, ṣé kí wá bẹ fọwọ́ pa ìyẹn ni? Àti bẹ̀ ẹ gbé speaker sẹ́nu, kẹ́ ẹ kọrin, ẹ kọrin, ẹ kọrin, ẹ kọrin. Ẹ jẹ́ káwọn ọmọ ti sùn lálẹ́ o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn ọmọ ti sùn lálẹ́ o. Bọ́ọ̀mù ò dẹ̀ tí sùn, ẹ pé tó bá dàgbà wá kọ́ àwọn àbúrò ẹ ṣeré lọ. Ẹ jẹ́ kó kó wọn ṣeré lọ bí 1 hour. Ẹ fún daddy ní bàbá massage, ẹ fún ní spider, ẹ fún ní horse, kó gbà páyé kò pé méjì, ayé ò pé méjì, ayé kan yìí náà ni. Bó jẹ́ bend down ni, bó jẹ́ tọ́ṣì ọ̀tọ̀ ni, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Fọláṣadé mẹ́nu Kwenza ti sọ fún wa pé punani must be do. Ẹ jẹ́ kí punani yín kó dose, ẹ jẹ́ kó dose, kó do anything. Ẹ má lọ síta ṣá. Ẹ mú nǹkan tẹ bá ní, ẹ mú dání dáadáa. Wọ́n ní nǹkan tá a bá fi sílẹ̀, òun lẹ́nu ewúrẹ́ máa ń tó. Sister Ṣọlá, wàá gba yìí, yes o, wàá fi speaker yẹn, wàá fi kọrin anything, any ketable, kọrin gbogbo orin náà ní orin Jésù, orin pásítọ̀, kọ anything. Ẹ̀yin lẹ́ni pùlánì yín àtọkọ yín, àwọn tó bá wù yín ni kẹ́ fi dá. Ẹ̀yìn káwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo bíi two p bí Àbíkẹ́ kó gbọ́kọ ọmọ yín lọ́wọ́ náà, mo fi bẹ̀ yín. Ọkọ wọn ń ta ẹ̀yin pé Ṣọlá ò fi kéèké ṣeré, ẹ̀yin kó tún play romance lórí social. Ó ga o, I must love o. Ṣọlá ò fọkọ ẹ̀ ṣeré, ó ti rò pé àkínkìn na fine boy, ọmọ má jẹ́ kán lọ kárí bọ̀bọ̀ yẹn o. Wọ́n bá gbà tọ́wọ́ Àbíkẹ́ bá tó lásán, àdéyìn mọ́ ni.
Ẹ̀dẹ̀mọ̀ kó ti ń wá bóyá máa dó kéèké látijọ́ yìí, torí ẹ̀ ló ṣe máa ń pè ní dàda àwúrí. Ìgbà tó mọ̀ pé olórí ibú eléyín jóná tó ń gbé kiri kò ní nǹkan kan lábẹ́, ìyẹn kí lẹ̀ ń pè Tóní Tóní kinní kan, ó mọ̀ pé olórí burúkú nìyẹn. Gbogbo àwọn ayé ń gbé, ọ́n ń gbé, ẹ jẹ́ kí n wọ́ọ̀dù wo ni màá lò fún kinní yìí o. Ọ́n ń gbé cucumber tó nice, olòṣì, òun ń gbé tọmọ èkúté wá. Ó dẹ̀ wí pé kí n kọ́lá, ọmọ yìí máa dùn, ọmọ yìí máa sẹ́sì o. Ah, tọ́wọ́ mi bá tẹ bọ̀bọ́ yìí lásán, máa fi microphone ẹ̀ kọrin dànù. Torí ẹ̀ ló ṣe máa ń bú kí n kọ́lá every time, ló ṣe máa ń pè ní dàda àwúrí yalẹ̀ yagi oko. Imagine. Yes o, Tóní ìyẹn wọ́n ròyìn pé kí ní abẹ́ kò ju kúńtà báyìí lọ. Àbíkẹ́ náà dẹ̀ ti sọ́rí lórí iṣẹ́, ó ní ẹ kò ní bọ̀ tí ó mọ̀ ọ́ lò. Imagine, olòṣì balógun lẹ́yìn obìnrin. But wo kí wúkẹ́ kọ́lá, ọmọ ẹ sẹ́sì, ó ga. Èmi gan máa ń kó jẹ irú ọ̀dà. Mo kàn wo Tọ́lá torí ìyàwó ẹ̀ mọ́ lára ni. Èmi gan máa ń kó kí Kọ́lá jẹ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo náà kọ́ ń lé o, ọkọ mi ò sí nílé. Kó má dẹ̀rù mi bọ́ta kí n má lọ kó bá kí n Kọ́lá. Ẹ pé kí n Kọ́lá ti gbàyàwó kejì nìyẹn with by force. Ẹ ti rí ibi tí yàn ti fẹ́ yàwó by force rí. Àwọn Ìlọrin la gbọ́ pé máa ń gbẹ̀yàwó sàrà. Kí n Kọ́lá kàn máa gbàyàwó sàrà lẹ́ẹ̀kan náà ni. Olúṣọlá bá ní wàhálà dé, báwo ló ń ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ yìí sí? Ẹ́ gbàtọ́kọ mi bá lé mi jáde nítorí pé mo admire kí n Kọ́lá, báyà lọ pack, máa pack ẹrù mi lọ bá kí n Kọ́lá ni. Wọ́n ní kí n Kọ́lá ó ti gbàlejò, ó ti fẹ́ yàwó kejì. Ṣọlá máa máa rán ni. Gbogbo ọkùnrin ló fine, ẹ má yẹ ká máa tanra wa jẹ. Gbogbo ọkùnrin ló fine. Ẹ má jẹ́ ká fẹ́ èyí tó náà bá yàn fún wa ní kẹ́ jẹ́ ká jókòó tì. Ẹ má yẹ ká torí pé ọkùnrin ga, ó sẹ́sì, ká tì torí yẹn ká tẹ̀lé ọkùnrin. Ẹ má jẹ́ àtorí yẹn ká tẹ̀lé ọkùnrin. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwà wọn ò dáa. Àgàgà àwọn ọkùnrin tó fine yẹn, gigolo ọkùnrin ni wọ́n, ọ̀n fẹ́ kan ṣe alábọ̀dó ni wọ́n. Ẹ rí bí Gaddafi, Ọlọ́run ní jẹ́ kẹ́ bá rí ọkùnrin bí Gaddafi pàdé láyé yín o, bíi níyàpò ẹ̀wà. Ọlọ́run ní jẹ́ kẹ́ bá rí àwọn yẹn pàdé o. Àwọn gigolo ọkùnrin nìyẹn, àwọn ọkùnrin tó fi ń ṣépè fọkùnrin bíi bàbá ọlọ́sàn yìí. Ọlọ́run ní jẹ́ kẹ́ bá wọn pàdé. God bless you and you too. Ọlọ́run ní jẹ́ kẹ́ bá rí wọn pàdé, but ẹ ṣàdúrà kẹ́ bá rí kí kéèké kẹ́ bá pàdé ọkùnrin tó fine, tó sẹ́sì, tó ń ṣiṣẹ́. Kò kí ń ṣe irú bàbá ọlọ́sàn 188 ló bá dé, kò kí ń ṣe bí Gaddafi tẹ́tẹ́ yìí náà ni, igbó yìí náà ni, kò kí ń ṣe bí Ọláníyì àpò ẹ̀wà á ti kàbọ̀ ọmọ yìí ń di o, kò kí ń ṣe bí Bọ́bí rè Bọ́bí rape, kò kí ń ṣe irú àwọn ọkùnrin yẹn là ń sọ o. Ẹ má yẹ kó wá rape yín àtìyá ńlé ẹjọ́ nítorí Ọlọ́run o. Tẹ bá fẹ́ fẹ́ ọkùnrin, ẹ kọ́kọ́ wo súra ẹ̀ o. Àwọn yẹn ò ní súrà tó dáa, súrà èpè ló wà lára wọn. But tẹ bá ti rí i kéèké, ẹ ti mọ̀ pé ọkọ tó lè ṣe leléyìí, àwọn eléyìí lè ṣe, àwọn eléyìí ọ̀nkátébù. Ẹ ti rí súrà ajé lára wọn, nítorí pé tó bá fẹ́ rí wọn, nǹkan tó máa fi dá wọn mọ̀, nǹkan mẹ́ta ló máa fi dá wọn mọ̀. Ọkùnrin tó bá wà responsible kò ní fi iṣẹ́ ìṣeré. Ọkùnrin tó bá wà responsible, tó bá jáde lọ, ó tètè máa wọlé. Ọkùnrin tó bá wà responsible kò ní máa kẹ́gbẹ́kẹ́gbẹ́. Nǹkan mẹ́ta tẹ máa fi dá wọn mọ̀ nìyẹn. But ọkùnrin tí ò bá wà responsible, nǹkan mẹ́ta náà lẹ máa fi dá wọn mọ̀. Òun ló máa lọ sí party lẹ́nu, àtẹ̀tọ̀ pè sí, àtẹ̀tọ̀ pè sí ló máa lọ máa ṣèkì wọn. Ẹ mọ̀ mí ni, èmi ní Gaddafi, èmi ní Gaddafi. Ọkùnrin kejì, nǹkan tẹ́ máa fi mọ̀ wọ́n ni, Wọ́n máa máa gbóbìnrin káàkiri, wọ́n máa máa gbékùn kiri, wọ́n máa máa dóyà àjọ, bàbá àjọ, wíwó ni àwọn gangan lọ̀lálá. Àwọn yẹn ni bí ọlá ní yí àpò ẹ̀wà. Ìyá àjọ wọn wíwó ni. Ọmọ ọ̀jọ́ ń kọ́, wọ́n máa máa jump sórí ìkan àtọkọ up KK jàre, my sister. No, ẹ má yẹ ká, ẹ jẹ́ ká serious, ẹ jẹ́ ká serious. Nǹkan mẹ́ta lẹ máa fi mọ ọkùnrin tó ní àlùbáríkà lára. Nǹkan mẹ́ta lẹ́dẹ̀ máa fi mọ ọkùnrin tó ní àlùbáríkà lára. Nǹkan àkọ́kọ́, Ṣọlá nílọ̀kì kéèké, Ṣọlá ń gbádùn. Nǹkan mẹ́ta lẹ máa fi mọ ọkùnrin. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ti ọkùnrin, ẹ jẹ́ ká kọ́kọ́ treat ọkùnrin tí kò dáná, ọkùnrin tí kò wà responsible nílé. Irú wọn náà máa máa lọ party tó pè wọ́n sí àti tí ó pè wọ́n sí, tó máa dagbádá bolẹ̀, wọn dẹ̀ ní ju agbádá kan lọ àti bàtà brown kan. Tó bá dé party, wọ́n máa máa shake. Ẹ mọ̀ mí ni, èmi ní Gaddafi, èmi lọ́kọ Àṣàbí. Wọ́n ṣàfẹ́ aṣọ tí ètò ara wọn mọ́ ẹ sábọ́ọ̀dù ṣá. Ẹ́ náà nǹkan nìyẹn. Àti ìparí ẹ̀ ẹyọ kan o, a sì wà lórí Gaddafi. Ló máa máa tó bá rí obìnrin ń ta, kò mọ bó ṣe ń àpòṣe obìnrin. A sọ pé ọmọ gbóbù ẹ̀ wà, ọmọ gbóbù ẹ̀ wá kádò, very arrogant man. Ẹyọ kan nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa mọ ọkùnrin tó wà responsible ni mo ti kọ́kọ́ sọ fún yín yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ọkùnrin tí kò wà responsible. Ẹlẹ́ẹ̀kejì, ó máa fẹ́ ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ kejì, ọ̀rẹ́ ò gbọ́dọ̀ wá kí yín lé, àti gba nọ́mbà wọn. Tó bá wà ní ṣọ́ọ̀ṣì, gbogbo ọmọ ìjọ pátá ló máa bá sùn. Àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ náà ń dó ọmọ ọ̀rẹ́ wọn. Ṣé ń gbọ́ mi? Wọ́n tún ń dó ọmọ ọ̀rẹ́ wọn. Àwọn ọkùnrin báyẹn lẹ máa rí i pé ṣọ́ọ̀ṣì tó bá ń lọ, ìyá àjọ, ọmọ ìjọ, gbogbo wọn wíwó ni. Wọ́n máa ń ṣekùn bí ikùn ẹni tó momi ẹran yó. Ọkùnrin kẹta, nǹkan tẹ́ fi máa mọ ọkùnrin kẹta ni pé àwọn eléyìí wọ́n wà dose. Ẹpọ̀n wọn tírélà ò lè, ẹpọ̀n àgbò tó ń mì ní kò ní jábọ́ lọ́dọ̀ Ọlọ́run tiwọn. Ẹpọ̀n wọn, òun àti tírélà wọn contest ni. Wọ́n wà dose, wọ́n gbé kinní tà ń wí, wọ́n gbé wá sílé ayé, but wọn ò mọ̀ lò. Ẹ máa ríru ọkùnrin bẹ́ẹ̀, gbogbo eyín ẹnu ẹ̀ báyìí ó máa wọ́ mì ní. Irú wọn là ń pè ní, ẹ jọ̀ọ́ ẹ fún mi lórúkọ yẹn, kí lórúkọ wọn? Irú wọn là ń pè ní kíni? Ẹ ṣáà máa rí wọn, ọ̀ní níyín wájú, ọ̀ní ní sàlẹ̀, ọ̀ní ní lókè, ọ̀ní lẹ́yìn lókè, ọ̀ní ní nísàlẹ̀. Wọ́n ti ṣògùn kọjá kádàrà, gbogbo eyín. Ooo, ẹ̀yin ọmọ ewé, ẹ ti bẹ̀rẹ̀, ẹ ti bẹ̀rẹ̀, ẹ ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má jẹ́ kí n máa rẹ́rìn-ín lọ. Ẹ má yẹ kí n máa rẹ́rìn. Irú wọn ló ń pè ní kí ni? Ògùn wọ́yín mì. Kí ló jẹ́? Irú wọn ló ń pè ní ògùn wọ́yín mì. Àgbáyé àgbáyé, sister mi, orúkọ yẹn make sense tẹ́kọ̀. Ẹ wò, ẹ ti jọ aláṣàbí jù. Èké èké yìí náà ni, àmẹ̀bọ yìí náà ni. Ẹ ní ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà ló máa jọ. Ọmọ ewé tí ò bá jọ aláṣàbí kò kì í ṣe ọmọ ewé. Irú wọn lẹ máa rí pé kóòtù ọrùn wọn kò jọ ẹyọ kan lọ, ṣáàbì tìdẹ̀nà ti máa ń mú. Ẹ jọ, ẹ má yà sọ̀rọ̀ ọkùnrin bẹ́ẹ̀. Tẹ́tẹ́ ni 180 dẹ̀ ló bá dé. Inú 180 yìí, wọ́n máa ta tẹ́tẹ́, wọ́n máa ta kàlòkàlò, wọ́n máa mú gbó. Tẹ́ bá rí ọkùnrin bẹ́ẹ̀ kánlẹ̀. Gbogbo ọkùnrin tó bá tòsí yẹn ní kó kọ́kọ́ fẹ́ yín ẹ̀ nà. Ẹni ọkùnrin tó bá tòsí yín, ẹ kọ́kọ́ wo eyín ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ ní kó tú ṣòkòtò ẹ̀, bóyá kẹ́ẹ̀ wo bóyá ó rí okó ẹ̀ jóná. Ẹni ọkùnrin tó bá ti bá yín sọ̀rọ̀, ẹ̀yin ọmọ ewé, ẹ̀kọ́ nǹkan mẹ́ta lẹ máa wò lára ẹ̀. Eléyìí ó kì í ṣọ̀rọ̀ ẹ̀rín, wàhálà yín pọ̀, ẹ gbórí pupa yín kúrò.
Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀rín. Nǹkan mẹ́ta lẹ máa wò lára ọkùnrin náà tá a bá ń bá yín sòótọ́ rẹ̀ máa máa rẹ́rìn. Nǹkan mẹ́ta tó dájú lẹ máa wò lára ọkùnrin náà. Ẹ sọ fún pé kó fẹ́ eyín ẹ̀. Tó bá ti fẹ́ eyín, tẹ́ ẹ rí i pé ẹyọkọ tiẹ̀ yọ ní ẹ̀gbẹ́, ẹ sọ fún pé kó wà kápás. Àbí kẹ́ ẹ sọ fún pé kó bọ́ ṣòkòtò ẹ̀. Tẹ́ bá ti bọ́ ṣòkòtò ẹ̀, tẹ́ bá ti rí pé orí okó ẹ̀ ti re jẹ, ó ti jóná, ẹ sọ fún pé kó wà kápás. Àbí tẹ́ bá ti rí kẹta tí ikùn ẹ̀ dàbí ẹni tó momi ẹran yó, tẹ́ pé tó bá ti wá kí yín, gbogbo lẹ́yìn ló máa máa wò hàn hàn bí olè tó gbé mọ́ngòrò. Ó dẹ̀ ṣe kinní abẹ́ yìí, ó láìkí kó máa dó fùrọ̀. Ẹ sọ fún pé kó wà kápás. Ṣe ti gbọ́? Nǹkan mẹ́ta tẹ́ fi máa mọ àwọn ọkùnrin náà nìyẹn. Àwọn ọkùnrin yẹn, ìkan máa ń wọ kóòtù nù wọn, oníṣábítì kóòtù nìkan. Ẹlẹ́ẹ̀kejì, agbádá yìí náà ni, àfi bí àfiṣe, àtìlẹ̀kẹ̀ àlùjọ̀nù lọ́wọ́, àtìlẹ̀kẹ̀ àlùjọ̀nù lọ́wọ́. Ẹ sọ fún pé kó wà kápás. Ẹlẹ́ẹ̀kẹta, ikùn yìí ni àtẹsẹ̀ dà dojú bolẹ̀, ẹsẹ̀ ó dàdé pa ni. Nǹkan ẹ̀yin yìí gan, ẹ like ẹ̀rín, ẹ like ẹ̀rín. Sábà kọ́ọ̀tì náà dẹ̀, ẹ ti like ẹ̀rín jù. À ń sọ nǹkan tẹ́ máa fi mọ ọkùnrin olóríire, ẹ̀ ń rẹ́rìn. Ẹlẹ́ẹ̀kẹta yẹn ló worst jù, ẹsẹ̀ dojú dé ni, ó wá gbẹ́kùn dání, ó gàgà ara nù. Ẹ sọ fún kó wà kápás. Kò síbi tí ẹsẹ̀ yẹn máa dé tí ò ní dàpọ̀, ó máa tú gbogbo ilé yẹn ni, ó dàbí pé kíjọ túká ni. Ẹ̀wọ̀n ẹlẹ́sẹ̀ òṣì méjì náà pè bẹ́ẹ̀. Ẹni kó wà kápás. Tẹ̀yin obìnrin ni mo ti sọ fún yín yẹn, bó wù yín kẹ́ máa rẹ́rìn, bó wù yín kẹ́ máa rẹ́rìn. Ẹ̀yin ọkùnrin tó wà láàárín wa, ẹ̀yin ọkùnrin olóríire, nǹkan mẹ́ta lẹ́yìn náà máa fi mọ obìnrin tó ní àlùbáríkà àti tí kò ní àlùbáríkà lára. Ẹ̀kíní inú àwọn obìnrin náà, ẹ̀yin olórí pupa, mi ò mọ máa dákẹ́ o, ẹ ń pa mí lẹ́rìn o. Ẹ̀kíní, ṣé ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà bí, ẹ sọ pé yes, ẹ wà bẹ̀ ní kí n tó sọ̀rọ̀. Ẹ sọ pé yes, yes, yes. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà bẹ̀ yẹn, ẹ ṣe thumbs up, ẹ ṣe thumbs up kí n mọ̀ pé ẹ̀yin náà ẹ wà pẹ̀lú wa. Ẹ̀yin ọkùnrin àárín wa ni mò ń bá wí o. Thank you jàre, mo rí. Àwọn obìnrin nìkan kọ́ la máa jàǹfààní, àwọn ọkùnrin náà gbọ́dọ̀ jàǹfààní. Thank you, thank you. Mo rí thumbs up yín. Yes o, kéèké. Okay. Táwọn obìnrin, ẹ jẹ́ kí n sọ fáwọn ọkùnrin náà. Nǹkan mẹ́ta lẹ fi máa mọ àwọn obìnrin tó ní àlùbáríkà lára àtàwọn èyí tí kò ní. Wàá ẹ gbà yìí, ẹ gbà yìí, mo rí thumbs up yín, mo rí love yẹn. Ṣé mọ̀ pé àwọn ọmọ ewé, mo sọ fún yín pé ìyà ò gbọdọ̀ jẹ àwọn ọmọ ewé. Mo ní láti ṣàlàyé fáwọn ọkùnrin náà, kò kí ń ṣe obìnrin nìkan. Nǹkan mẹ́ta lẹ máa fi mọ obìnrin tẹ máa fẹ́, tẹ máa toast. Àkọ́kọ́, ẹ rí obìnrin náà kò ga, ó dàbí ìgò Maltese, kò ga, kò ní shape, but ẹrù wà ń gbà yẹ, oní container ń gbà yà ni. Tẹ bá ti rí obìnrin bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ gan, tẹ bá ti toast ẹ lè sọ fún pé kó kàárọ̀, ó máa sọ fún yín pé ẹ káalẹ́. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ kò bá taráyé mu. Ṣé ẹ̀ ń gbọ́ o? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ kò bá taráyé mu. Òkè tó bá wọlé pẹ̀lú yín, ẹ jọ̀ọ́, ẹ sọ fún pé ẹ jọ̀ọ́ kó bọ́ aṣọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀nà méjì làwọn obìnrin máa ń ní? Ẹ sọ fún pé kó bọ́ aṣọ sílẹ̀. Tó bá ti bọ́ aṣọ ẹ̀ sílẹ̀, ẹ rí kan ní center yẹ. Ẹ sọ fún pé kó wà kápás, kò kí ń ṣe obìnrin alálùbáríkà. Ṣé ẹ gbọ́ mi o? Ẹ̀yin ọkùnrin ni mò ń bá wí o. Ẹ sọ fún pé kó wà kápás. Ó lè fẹ́ máa confuse yín, ṣe mọ̀ pé ọ̀rẹ́ ò kí ń bá tara ayé mu. Ó lè sọ fún yín pé tó wà láàárín yẹn, oh God, ó lè sọ fún yín pé tó wà láàárín yẹn permanent signature òun ni, kò mean kankan. Ẹ má yẹ kó fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ lọ o. Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ má yẹ kó fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ lọ o. Ó lè sọ pé tó wà láàárín yẹn gangan Òun ló máa fún yín lówó. Ẹ mọ̀ pé ó ní ó máa fẹ́ máa confuse yín. Ẹ sọ fún pé ìwọ̀n yín ò gbọ́dọ̀ fẹ́ tó ní ọyàn half and two and half. Ẹ sọ fún pé ìwọ̀dílé yín ni. Ẹ sọ fún pé kó wà ká pass. Ìyẹn ti lọ ń tiẹ̀. Ó dẹ̀ ẹ lè tún pàdé ẹ̀ ńjọ́ míì kẹ́ ẹ ti rí kó ọ̀rọ̀ ẹ̀ má bàtà ara yé mu. Ó lè má dá yín mọ̀ pé ẹ̀yin lẹ toast ẹ̀, àbẹ́yìn náà lè má dá mọ̀ mọ́. Ó lè tún lọ change. Ẹ mọ̀ pé ńgbà tẹ́ pàdé ẹ̀, ó sanra. Bóyá oògùn tán wá ń fún gbà yẹn, ó lè jẹ́ kó slim, kẹ́ má dá mọ̀ mọ́. Ṣe understand? But wọ́n ní kò ní tán lára ọmọ ọba kó má kú dànsákì. Tẹ́ bá sọ fún pé kó káàárọ̀, ó sì máa sọ fún yín pé ẹ káalẹ́. Kò ní tán lára ọmọ ọba kó má kú dànsákì, ó sì máa confuse yín. Ẹ dẹ̀ wo owó obìnrin yẹn dáadáa. Bóyá nítorí pé ẹ dá mọ̀ mọ́, ẹ wá gbé, ẹ wò pé okay, fine, jẹ́ kí ẹ fẹ́ help condition ẹ̀. But irú obìnrin bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá sí ń lé, tí ọ̀rẹ́ yín bá wá kí yín lé, ó sì máa dú ọ̀rẹ́ yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe é, ó máa dú ọ̀rẹ́ yín, ó dẹ̀ máa bímọ fún. Ṣé ẹ má gbà pé ó máa bímọ fún ẹ̀yin náà, ó dẹ̀ máa bímọ fún ọ̀rẹ́ yín náà. Ìkan nìyẹn, àwọn obìnrin kan nìyẹn. Obìnrin ẹlẹ́ẹ̀kejì, obìnrin ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́yìn ọkùnrin ń gbọ́ o, ẹ fà àwọn obìnrin lẹ̀, jẹ́ kó máa rẹ́rìn-ín tiwọn. Obìnrin ẹlẹ́ẹ̀kejì yìí, ó ní ẹ rí àwọn obìnrin bẹ́ẹ̀, ọ̀n ní nǹkan kan ń gbàyà, ọ̀n lọ́jọ́ alẹ́, ọ̀n dẹ̀ ní àárọ̀. Irú obìnrin yẹn, tẹ bá kí ipe à, ọmọ báwo ni, adẹ ló ń pe à, ọmọ mo wà pa. No, ó máa kọ́kọ́ confuse yín. Ó máa fi foam, á fi pack ọyàn yẹn, á fi sábẹ́ ọyàn yẹn kí ọyàn yẹn kó lè stand dáadáa, kẹ́ lè bá òbí ó ní ọyàn. Ó dẹ̀ máa wọ ìdí, but ẹsẹ̀, ẹ máa kọ́kọ́ wò láti bí ẹsẹ̀. Ẹsẹ̀ dàbí ẹsẹ̀ toothpick. Òun gangan fúnra rẹ̀, ó dàbí ọparun. Orí nìkan lẹ máa rí ní gbogbo ara ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ má gbàgbé o. Orí ẹ̀ nìkan lẹ máa kọ́kọ́ fi rí. Tẹ́ bá rí lọ́ọ̀kan, àǹtí yọ lókèrè, orí la kọ́kọ́ rí. Ẹ má yẹ ká padà sórí Aláròyé. Ẹ ọyàn yẹn, tẹ́ bá dénú lé, but ẹ lè má dà mọ̀. Àwọn obìnrin tí mò ń sọ fún yín, ẹ lè má dà wọn mọ̀. Kẹ́ ẹ mọ̀ pé àwọn ọkùnrin míì, wọ́n like obìnrin tó slim, wọ́n like obìnrin tó tóbi. Nǹkan tẹ́ tó bá fìyẹn kó yín lómi ọbẹ̀ jẹ, ọ̀nà dáwọn àwọn wà tẹ́ tún lè fi dà mọ̀. Tó bá dénú lé, ẹ̀yẹn ṣáà sọ fún un pé kó bó ẹ̀, ẹ̀yin ní kẹ́ bá tú bra ẹ̀ látẹ̀yìn. Ẹ̀ kọ́kọ́ rí foam yẹn máa kọ́kọ́ dà sílẹ̀ wọ̀wọ̀gọ̀dọ̀. Ọyàn yẹn gangan fúnra rẹ̀, slippers ni, kò sí nǹkan kan nú ẹ̀ mọ́, wọ́n ti tẹ tiẹ̀ ta. Ẹ sọ fún kó tún bọ̀ díẹ̀ náà, ìdí ẹ̀ dàbí ìgbálẹ̀, ó dàbí frying pan. Irú obìnrin bẹ́ẹ̀, sọ fún pé kó wà kápás. Ẹ sọ fún pé ilé yín ọ̀ kì í jẹ̀jẹ̀kújẹ. Tó bá dẹ̀ confuse yín, tó wọ́n máa lè ní, ó lè gbé yín sórí social media lọ́la kó ṣépè fún yàláyà yín. Ẹ má kí ẹ, ẹ má yẹ kí yẹn kó yín lómi ọbẹ̀ lọ. Ẹ má yẹ kí yẹn jẹ yín. Ẹ má yẹ kí yẹn jẹ yín. Ẹ má yẹ kí yẹn kó yín lómi ọbẹ̀ lọ. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ sọ fún pé kó wà kápás. Ìran yín ò kí ń gbérú obìnrin bẹ́ẹ̀. Ẹ rí ẹsẹ̀, ẹsẹ̀ yẹn kọjú síra wọn ni, ọ̀parun yájú ni wọ́n. Ẹlẹ́sẹ̀ toothpick, ẹlẹ́sẹ̀ dojú délẹ̀. Bàtà tán máa ń wọ̀, bàtà 1 pound náà máa ń wọ̀, tán máa ń dàlẹ̀ ní Peckham. Wọ́n mọ̀ wọ́n dáadáa ń bẹ̀. Obìnrin ẹlẹ́ẹ̀kejì nìyẹn, ẹ̀yin ọkùnrin. Obìnrin ẹlẹ́ẹ̀kẹta, obìnrin ẹlẹ́ẹ̀kẹta, ṣé rí ẹ̀yin ọkùnrin tẹ́ máa yẹ kán fi pancake tí wọ́n fi ń kó yín lómi ọbẹ̀ lọ, àánú yín ṣe mí, tèmi ṣọlọ́run. Obìnrin ẹlẹ́ẹ̀kẹta yìí, òun àti monkey wọ́n jọra wọn, but tó bá ya picture, ó máa ń fọ picture yẹn tó yẹ pé tẹ́ bá rí báyìí ní, wow, ọmọ ló sexy báyìí, ọmọ ló dùn tó yìí. Tẹ́ bá rí irú obìnrin bẹ́ẹ̀, ẹ be careful, nítorí pé kí ni, igbá wà ní ẹ̀yìn ẹ̀.
Ó dẹ̀ dàbí ìgò màtẹ́ẹ̀sì. Ó lè fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀, nítorí pé pancake ti kó, ó ti bo gbogbo ugly face yẹn kúrò ńbẹ̀. Èmi ò fine, but èmi ò kí ń kun pancake. Ẹ wò, ẹ̀yin olórí pupa, iṣẹ́ ara yín. Èmi ò fine, but èmi ò kí ń kun pancake. Tẹ bá wá rí pé wá confuse yín, nítorí àwọn náà ẹnu wọn dùn. Tẹ bá rí pé ó confuse yín, kò sí wàhálà. Tán bá ti wọlé, ẹ̀yin ni kẹ́ sọ fún wọn pé ẹ fẹ́ bá wọn bó aṣọ, nítorí tán bá bó aṣọ fún ara wọn, wọ́n máa sáré fi kéyẹn, wọ́n máa sáré fi sùn sí orí bẹ́ẹ̀dì ni. Ẹ̀yin ni kẹ́ bá wọn bó aṣọ. Ike yẹn lẹ máa kọ́kọ́ pàdé ní ẹ̀yìn wọn. Ẹ sọ fún obìnrin bẹ́ẹ̀ pé waka pass. Ṣe ti rí àwọn gbogbo ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́ta tí mo kà sílẹ̀ fún? Tẹ́ bá fẹ́ mọ ọkùnrin alálùbáríkà, àwọn ọkùnrin tó fi ń ṣàdúrà fún ọkùnrin, ọwọ́ wọn lẹ máa kọ́kọ́ rí. Ẹ máa ríro ọkùnrin bẹ́ẹ̀, kò ga, kò kúrú, bẹ́ẹ̀ náà dẹ̀ máa wà handsome. Wọ́n ṣe máa bá yín sọ̀rọ̀ lálákọ̀ọ́kọ́ gan, ẹ̀fẹ̀ náà máa fi gbé. Ìṣọwọ́ approach wọn gan, ó make sense. Ọwọ́ wọn ní kẹ́ ẹ wò, ọwọ́ wọn gùn, ó dẹ̀ tún ṣe dread. Èyí tí ò bá ṣe dread, ó máa ṣe, ó máa kọ́, ó máa gẹ̀run, ó máa wà look responsible, ó dẹ̀ máa ní iṣẹ́ lọ́wọ́. Ìyẹn bí àwọn kíńkè, àwọn ẹ̀wẹ̀ máa mo ń sọ fún yín o, ẹ máa dárò àwọn ọkùnrin bẹ́ẹ̀ mọ̀. Wọn kì í bínú, wọn dẹ̀ kì í jà, wọn kì í búyàn. Irú àwọn ọkùnrin báyẹn, ẹ máa mọ̀ pé ọkùnrin alálùbáríkà, ọmọ ìyàgò tó yẹ kán wọlé, ọmọ bó ṣe yẹ kán báyàwó wọn sọ̀rọ̀, ọmọ bó ṣe yẹ kán bá ọmọ wọn ṣeré. Ẹ mọ̀ pé irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, tó bá sọ pé "Hello, grab your copy", ẹ má yẹ kán lọ́mọ yín lọ́wọ́ o. Grab your copy ní kẹ́ fi wọ́n ṣe. Ṣe ti gbọ́? Ẹ̀yin tèmi, ẹ̀yin ọmọ olóríire, ẹ̀yin tọmọ aláṣàbí, adẹ̀tún ní ẹ jẹ́ kí n wá sọ nípa tòbí. Òbí kan wà, òbí ni wọ́n. Irú wọn náà máa ń bí abuké. Àwọn náà kì í tọ́ ọmọ tiwọn sí ọ̀nà, ọmọ tiwọn ló máa ń yájú sí àgbàlagbà. Ọlọ́run ní jẹ́ káwa bá wọn ní irú òbí bẹ́ẹ̀. Àwọn òbí kan tún wà bí ìyá mi Aláṣàbí, ìyá mi Esabod Aláṣàbí, ọmọ tí Abọ́dẹrìn, ìyá tí kò gbàgbàkúgbà láàyè. Á sọ fún ẹ pé bọ́n ṣe ń ṣe leléyìí, bọ́n ṣe ń ṣe ni eléyìí. Tó bá fẹ́ mú ọkọ ẹ̀ dáadáa, fún ní spider, kò dẹ̀ fún ní horse. Tí o bá fẹ́ lówó, ewé baking leaf fi sínú báàgì ẹ̀, kó kọ gbogbo nǹkan tó bá fẹ́ sínú ẹ̀. Àdúrà gbogbo wa máa gbà. Ẹ má gbàgbé ìyá mi Aláṣàbí, ewé tó ń túdè, ewé tó ń jáde, ewé tó ń sọ ní dènìyàn. A ní ewé HIV, a dẹ̀ ní ewé àrùn jẹjẹrẹ. Kò sí nǹkan tẹ́ bá dọ́dọ̀ Aláṣàbí tẹ́ ò rí ń bẹ̀. Àwọn ọmọ ewé, àwọn ọmọ alálùbáríkà, àwọn ò ní rí jù báyìí lọ o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúró tí Aláṣàbí. Sister mi Làfúnkì, mo kí ẹ kí ẹ. Ewé á máa jẹ́, egbò á máa wà fáwọn ọmọ ewé. Sister mi Bukky Jesse, thank you, ó kú sùúrù. Fọláṣadé mi Eloquenza, wàá gba yìí títí dọjọ́ alẹ́. Kwame Kwame, ẹ ṣé, ẹ kú dúró fún Aláṣàbí. Ọlọ́run ní dá gbogbo yín dá bùkátà tìyín náà. Kí Kọ́lá kéèké, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí pé o rí pé ẹgbẹ́ olóríire leléyìí, ó tètè yàbàrà. Ó ṣé, mo dúpẹ́. Èmi tí ń nà ọmọlọ́mọ láàrin èrò, mo sọ pé ó dàbọ̀, àníri jù báyìí lọ. Love you, bye bye, ó dàbọ̀ o.